Hello everyone, God bless you all. Àkósìnmi ní. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tá a bá lẹ́ni tá a bá bá ní ṣe là ń dẹ̀yìn torí Ọlọ́run. Ẹ fi ọmọkùnrin yìí sílẹ̀, Mr. Alọ́ba, Joseph Alọ́ba, bàbá Mohbad. Ẹ sì wá dẹ̀yìn lẹ́yìn ọkùnrin yìí torí Ọlọ́run, ká jẹ́ kó ní ìsinmi nínú ayé. Ẹ ti pa lọ́mọ, ọmọ ológo tọ́lọ́run fún, ẹ ti pa ọmọ yẹn. Ẹ ti pa ọmọ, ẹ ti gún lọ́bẹ, ẹ ti gún pa. Ṣùgbọ́n torí ó dẹ̀ sọ wípé orí ẹ̀jẹ̀ orí aṣọ tẹ́ fi sóòkè ẹ̀jẹ̀ nínú yàrá ọmọ. Tẹ́lẹ̀ tó lẹ́tún victimize ẹni ẹlẹ́ni tẹ́ ní kò ní ní ìsinmi. Ẹ tún ṣe tẹ́ ẹ tún lẹ̀ lọ gbé ọmọ ẹ lọ sí lẹ́yìn bàbá ọlọ́mọ. Kí ni wàhálà tó bá yín yẹn, tó bá yín ná, ẹ̀yin Nigerians? What is your problem, Nigerians? What is your problem? Alẹ́ ni wọ́n sọ pé tó bá lé ní tó bá bá ni wọ́n máa ń dẹ̀yìn ni. Kí ló dé ẹ̀ sì fi ọkùnrin?
Gẹ́gẹ́ bí alábíamọ, èmi gbà wípé ara ọmọ ló ta yín. Bẹ́ẹ̀ ni, ó sì ní bí kálukú ṣe lè control ara rẹ̀ mọ́ tí nǹkan bá ṣe yẹn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń sọ nínú àwọn fídíò mi pé tí èèyàn mẹ́rin bá wà nínú ilé, tẹ́nìkan dẹ̀ wọlé tó dẹ̀ fọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin létí pàápàápàá, four different reaction lẹ máa rí. Reaction tẹ̀lé kan kò ní jọ tẹ̀lòmíì. So mi ì rí yín bú, màmá, mummy wa, mi ì rí yín bú rárá rárá, ṣùgbọ́n mo rí yín advice, mo rí yín advice. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ bá ní sùúrù, ẹ bá ní sùúrù. Sùúrù ni èèyàn lè fi káyé já. Ẹ̀yin ìbá títún sọ báyìí, tẹ́ bá rántí, gbogbo ọmọ Nàìjíríà tẹ́ kó papọ̀ yìí, kì í ṣe gbogbo wọn náà ni ọ̀nà àwọn ọ̀bá ti yín mu. Ẹ rí i pé ọ̀rọ̀ ìdílé yín ó ti pín yẹ́lẹyẹ̀lẹ báyìí. Àwọn kan support bàbá Mohbad tẹ́ ń support tó jábúrò yín against ìyá Mohbad àti ìyàwó Mohbad. Àwọn kan support ìyàwó Mohbad against ìyá Mohbad àti bàbá Mohbad. Àwọn kan support ìyá Mohbad àti ìyàwó Mohbad, wọ́n support àwọn méjèèjì against bàbá. Ṣé rí i pé kinní yẹn ti pín yẹlẹyẹlẹ? Tí omi gbóná bá wá dàpọ̀ mọ́ tútù, ìyá wa, ó yẹ ká yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ bá ti kó gbogbo ayé pọ̀, ẹ ní kó gbogbo Nàìjíríà. Kì í ṣe gbogbo Nàìjíríà ni èrò wọn yàtọ̀ sí tiyín. Kì í ṣe gbogbo ẹni tí èrò wọn bá yàtọ̀ sí tiyín lórí rẹ̀ ò pé tàbí tí ni ọmọ tó ń sọ. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé opinion tiyín lẹ̀ ń sọ yẹn, bẹ́ẹ̀ náà ni every other person ní àǹfààní láti sọ opinion wọn. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú díẹ̀. Mo kàn fẹ́ correct ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú díẹ̀.
Ọkùnrin yìí sílẹ̀, ẹ fọmọ ẹ̀ sílẹ̀, ẹ fọmọ ẹ̀ sílẹ̀. Ẹ ti pa Mohbad, ó sì tún Ọlọ́run fẹ́ justice. Ọlọ́run ò tí ì sin ọmọ sí, Ọlọ́run fẹ́ justice. Kí ni wàhálà tó délé bá yín tẹ́sán ní dandandandandan àfi kẹ́ ẹ̀ lọ sin ọmọ yẹn? Torí pé àṣírí yín ti fẹ́ tú, àṣírí yín ti fẹ́ tú, àṣírí bẹ́ẹ̀ ṣe gún ọmọ ọlọ́mọ lọ́bẹ pa sínú yàrá, àṣírí yín ti fẹ́ tú. Ẹ wá dandandan, ẹ lọ sí, ẹ lọ sí, ẹ lọ sí. Tẹ́ ẹ bá gbé, tẹ́ ẹ lọ sí, gbogbo àwọn ọmọ tẹ́ bí lẹ máa sin. Àṣẹ Ọlọ́run orí àpáta yẹn.
Ẹ dákun, ẹ jẹ́ ká tún dúró mbẹ̀ yẹn. Ìyá wa, too much of everything is bad. Too much of every goddamn thing is bad. Ah, ara ọmọ ló ta ẹ̀yin bẹ́ẹ̀ yẹn tẹ́ fi ń sọ gbogbo ohun tẹ́ ń sọ yẹn. Ègún burúkú lẹ wá ń rí sórí ọmọ ọlọ́mọ yẹn against ti yín. Ah, tó.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn èèyàn kan náà wà áfítà pé dandan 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 ẹ lọ gbé Mohbad, ẹ fẹ́ lọ sin, ẹ dákun, kí ni tìyín torí Ọlọ́run? Kànmí dànù òkú ìyá àdèlé. Ṣé dandan ni kásá máa forí àwọn mọ̀lẹ́bí yìí gbára wọn ni? Tó bá jẹ́ wípé ẹ̀yin kan náà wà ní tòótọ́ tẹ́ ẹ ní dandan dandan àfi kí wọ́n sin Mohbad, nígbà tí Mohbad ní bàbá tó ní ìyá tó níyàwó, tí kì í ṣe pé bàbá ẹ̀ ló sọ pé ó ti yá, àwọn fẹ́ lọ sin. Bó tilẹ̀ jẹ́ pé mo fẹ́ kí mọ́mí ò rántí wípé àwọn ọmọ Nàìjíríà tí ẹ̀ ń tẹ̀ ń bú yìí náà, àwọn yìí náà ni ṣe bí bàbá Mohbad ti sin Mohbad. Àwọn èèyàn kan náà ni wọ́n dìde ńgbà yẹn pé ọ̀nà ikú ọmọ yìí ó ṣókùnkùn sáwọn, àwọn dẹ̀ fẹ́ mọ ìmọ́lẹ̀ rẹ̀, tí wọ́n dìde kó tó di pé wọ́n lọ wù. Màmá, àwọn èèyàn kan wà tí ó jẹ́ wípé wọ́n ní the same opinion pẹ̀lú yín. Ẹ bá irú àwọn èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ yìí ti pọ̀ jù. Àwọn èpè yìí ò dáa. Ẹ jẹ́ ká tún listen gbọ́ nǹkan tó ń sọ díẹ̀.
Ayérayé tí ṣe Jésù Kristi Olùgbàlà, òun ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Orí àpáta ayérayé tí ṣe Jésù ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Tí ẹ bá force ọmọ ọlọ́mọ lọ gbé lẹ́yìn bàbá ẹ̀, àwọn ọmọ tẹ́ bílẹ̀ lọ gbé sí yẹn, gbogbo ọmọ tẹ́ bílẹ̀ máa sunkún lórí wọn. Kí ló dé tẹ́ ní ìkà nínú báyìí torí Ọlọ́run? Bàbá ọmọ náà wọ́n tí ì sin ọmọ òun, ó náà wọ́n tí ì sin ọmọ òun, ó náà fẹ́ justice. He needed justice. We need justice on Mohbad. We need justice. Kí ló dé tẹ́ nǹkan tẹ́ nǹkanjú tẹ́ fẹ́ lọ bury ẹ̀? Èyí rọ́bọ̀rọ́bọ̀ ni ó tún ṣe tán sí ọ ní spirit Mohbad ń worry òun, ó ní kán jẹ́ kán lọ sí olórí ibú abiyagba abiyagba, ìyẹn ìyá Mohbad ni mo bá wí yẹn. Abiyagba rádaràda ríboríbo orí rọ́bọ orí rọ́bọ orí rọ́bọ rọ́bọ bí àfàkànyìn ẹ̀kọ́. Ó ń lọ sí spirit ẹ̀ wọ́n spirit ẹ̀ máa worry ẹ̀ pa ni ìyá Mohbad. Tó bá jẹ́ pé o ti mọ gbogbo o ti àṣírí bí Mohbad bó ṣe pa sínú yàrá, àṣírí ẹ̀ ti tú sí ẹ lọ́wọ́, ọmọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ò sọ̀rọ̀. Ó pàdí pọ̀ mọ́ Wùnmí, ó pàdí pọ̀ mọ́ ìyàwó Mohbad torí ohun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n, ìyá Mohbad, torí àtẹnujẹ tó máa jẹ tí ò jẹ́ kó Wọ́n pa.
Tó bá mi dúró ń bẹ̀ yẹn. Mọ́mì, tí ọ̀rọ̀ bá ti bọ́ tán, kò kì í ṣe é kó padà mọ́ o. Ah, mọ́mì, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ẹ̀yin tó ń divide mọ̀lẹ́bí yẹn dì mọ́ nìyẹn. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ fẹ́ káwọn èèyàn ó fún yín lésì. Àwọn tó lè fún yín lésì lẹ̀ ń ṣẹ́ ìpè oríṣiríṣi nílé yẹn. Ẹ̀yin ẹ fíù yín, ẹ̀yin sọ síta, ẹ lè force ẹnikẹ́ni kan má sọ̀rọ̀. Àwọn eré àtàn bá rí pé ẹ̀yin náà ti sọ̀rọ̀ tí ò dáa, wọ́n á sọ̀rọ̀. Màmá, ẹ̀yin náà ti wá fi hàn sìn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí bàbá Mohbad. Ó yẹ kẹ́yìn wà neutral ni, màmá. Ẹ̀yin náà ti fi hàn wípé ẹ̀ ń support bàbá Mohbad against ìyá Mohbad àti ìyàwó Mohbad àtọmọ tí Mohbad bí, because ìyàwó Mohbad ló sì ń tọ́jú ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́. Gbogbo anything tẹ́ bá téèyàn bá ti ń ṣe fún ọmọ yẹn lèèyàn ń ṣe fún lọ́wọ́lọ́wọ́. Màmá, kí nìyẹn ò dáa tó? Kí nìyẹn ò dáa tó? Lóòótọ́, ara ọmọ ló ń ta yín, ṣùgbọ́n gbogbo àwọn tẹ́yìn náà ń gbé ṣépè yìí, ẹnìkan ló bí wọn. Ìyá Mohbad, ẹnìkan ló bí òun náà. Òun náà ò wọ̀bọ̀ láti sánmọ̀. Pàápàá jùlọ, màmá, ẹni ẹ ti ní àwọn oríṣiríṣi ẹ̀rí. Ẹ̀rí yín orí íńtánẹ́ẹ̀tì kọ́ ló yẹ kẹ́ ẹ ti sọ ọ́. Ọ̀dọ̀ bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ tí ì sọ ẹ̀rí ọ̀nà ẹ̀ kàn lẹ́ ní àmọ́ bóyá ẹni bóyá ẹni, ṣùgbọ́n tẹ́ ẹ bá lẹ́rìí nígbà tó ti jẹ́ pé ẹ lẹ́ẹ̀fẹ́ justice, màmá, ẹ̀rí yín yẹn ló yẹ kẹ́ ẹ kó papọ̀, kẹ́ ẹ lọ fún àwọn tí wọ́n ń tọpinpin lọ lórí ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ lè bá a rí nǹkan tí wọ́n ń pè ní justice. Ẹ̀yin náà ń fọ́jú ọ̀rọ̀ yìí papọ̀ báyìí ni.
Àgbàlagbà dẹ̀ lẹ́yìn, ó yẹ kẹ́yìn neutral. Tó bá jẹ́ pé ẹ̀yin neutral ń sìn ní màmá, ó máa easy fún yín láti parí aáwọ̀ tó wà láàrin bàbá Mohbad, ìyá Mohbad àti ìyàwó Mohbad. Ṣùgbọ́n nsìn ẹ̀yin náà ti fi hàn gbogbo ayé pé ẹ wà in support of your brother against ìyá ọmọ yín àti ìyàwó ọmọ yín. Kò dáa tó, mummy wa, kò dáa tó. Tá a bá ti ń sọ̀rọ̀, ká máa rántí àwọn tó máa gbọ́ náà. Kí nìyẹn ò dáa tó. Ọlọ́run Olódùmarè ò ní pa yín lẹ́kún mọ́. Ẹ̀yin náà mọ̀ sí pé kọ́lọ́run pa àwọn èèyàn lẹ́kún kì í ṣe nǹkan gidi. Oríire kọ́ ni kí màjèsí ó tójú òbí ẹ̀ lọ sọ̀rùn. Àwọn èpè tẹ́ ń sẹ́yìn ẹ̀ ti pọ̀ jù. Àwọn èpè tẹ́ ń ṣe rí, bó dẹ̀ jẹ́ pé mo lè má lè play gbogbo nǹkan tẹ́ ẹ sọ délẹ̀, ṣùgbọ́n àwọn èyí tí n bá lè sọ̀rọ̀ lé lórí, màá sọ̀rọ̀ lé. Ìkan wà náà tẹ́ ẹ ti mú agogo tẹ́ ẹ gé jẹ, tẹ́ ẹ lóògùn rẹ̀. Màmá aládùá lẹ pera yín, aládùá ò kì í ṣẹ́rú èpè tẹ́ ẹ ń ṣẹ́ yìí. Ibì kan wà náà tẹ́ ẹ ti sọ wípé inú Bíbélì ni ègún pín sí. Ègún tó wà nínú Bíbélì, orí àwọn tó bá ṣàṣemọ́ṣe ni wọ́n gégùn lé. Wọn ò kàn dé, kì í ṣe pé wọ́n ń gégùn lé gbogbo àgbáyé. Àwọn tó bá ṣe àìdá, bóyá sí Ọlọ́run wọn, bóyá sí ẹnìkejì wọn, bóyá sí aráalé wọn, bóyá sí ará àdúgbò wọn, àwọn ni wọ́n gégùn fún nínú Báíbù. Mọ̀mọ́, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n gégùn fún. Ẹ̀yin náà ẹ bá ti rí i pé nìkan ṣe àìdá kó tó di pé ń gé irú ègún tẹ́ ń gé yìí, torí pé ẹ̀yin gangan ẹ̀ tí ì sọ fún wa wípé òkè báyìí ni. Now ẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n gún lọ́bẹ̀ pa, wọ́n gún lọ́bẹ̀ pa. Mọ́mì, látìgbà tí wọ́n mọ̀ ti gbé ọmọ yín yìí, àmọ́ tí ìfìgà kankan gbọ́ pé wọ́n rí ojú ọ̀bẹ lára ẹ̀. Bóyá káwọn ọlọ́pàá sọ fún wa bẹ́ẹ̀, tàbí bóyá káwọn tí wọ́n tójú wọn tó ń gbà tí wọ́n lọ wú òkú ẹ̀ kí wọ́n sọ fún wa bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rántí pé ọmọ yìí tẹ̀ ń pariwo yìí pé àbúrò yín sọ pé wọ́n mọ̀ sí, àbúrò yín sọ pé wọ́n mọ̀ sí. Ṣé bábúrò yín yìí náà ti sin ọmọ kan tẹ́lẹ̀? Ẹ̀yin ẹ wo àwọn ọmọ tí ẹ̀ ń dárúkọ, mọ́mí wa, ẹ wo àwọn ọmọ tí ẹ̀ ń dárúkọ. Play kí ni ẹ̀ síwájú díẹ̀ náà kí n tẹ̀ tún gbọ́ àwọn kankan.
Pa ẹ́ lọ́mọ, ọmọ ológo, ọmọ ológo, ọmọ tọ́lọ́run ti yàn tó máa gbé ìyà kúrò lára ẹ, wọ́n pa á dànù mọ́ ẹ lọ́wọ́. Ó tún pàdí pọ̀ mọ́ wọn, ó pàdí, ó ṣàkìdí bọnúlé ti ìyàwó ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tó gáàgì tó pa ọmọ ẹ̀ dànù náà nìyẹn. Àwọn náà ló tún sì jókòó tì. Ó tún ṣe tán, ó tún ní ẹ lọ gba lọ́ọ̀yà, ẹ lọ gba lọ́ọ̀yà against bàbá Mohbad. Ẹ fẹ́ rí wàhálà. Ẹ ti wo bàbá Mohbad pé ọ̀dẹ̀ ni, pé kò léèyàn, kò ní. Ẹ fẹ́ wàhálà, lẹ fẹ́ kàn wàhálà. Ẹ̀yin ẹ lọ sùn ẹ̀. Ẹ tún ṣe tán, ẹ lọ gbé Mohbad, ẹ lọ sí, excuse me.
Ah, ẹ rọra o.
Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀.
Ẹ rọra o.
Bàbá Mohbad lòun ò tí ì sin ọmọ, ẹ fi sílẹ̀. Kí ni wàhálà délé bá yín sí?
Ẹ̀yin náà ẹ fòkú olókùú sílẹ̀.
Ẹ̀yin ló bí ọmọ ni. Kí ló dé sẹ́?
N tí wọ́n ń sọ yẹn, wọ́n right lórí ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn kan sọ pé ẹ fẹ́ lọ sin ọmọ yẹn, n tí màmá yìí ń sọ, wọ́n right lórí ẹ̀. Olókùú lòun ò tí ì sin òkú, sẹ́yìn fẹ́ sun òkú jẹ ni, àbí kí ló ṣe le tó báyìí?
Ó lóun fẹ́ justice fún ọmọ òun. Ẹ dẹ̀ ní sùúrù fún ẹ, jẹ́ kó gba justice. We need justice. Irọ́ lẹ pa.
Ẹ mọ́mí wa, ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù. Ẹ pé ikọ́ ẹ ó dẹ̀ méjì tí kò ti ń gbé yín sìn. Ẹ ní sùúrù o. Mo mọ̀ pé ó yẹ kára ó ta yín gẹ́gẹ́ bí alábìàmọ́, ṣùgbọ́n ara ẹ máa pé ara ó máa ta àwọn kan náà tẹ̀ ń ṣépè fún yìí, àwọn tẹ̀ ń dojú èpè kọ, àwọn kan lẹ̀ ń dojú èpè kọ. Ṣé káwọn náà jáde ń sìn, káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo ẹni tó bá wà ní láàyè ibi tẹ́yìn náà wà yẹn, àwọn tó wà in support of baba Mohbad against ìyàwó Mohbad àti ìyá Mohbad ń sìn? Ẹ ń sọ fún wa bí ẹni pé ẹ ti ní ẹ̀rí tó dájú pé ìyàwó Mohbad ló pa Mohbad. Mọ́mí, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Christian lẹ pera yín, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mo mọ̀ pé ara ló ta yín, Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ má jẹ́ kára ó ta wá kọjá bó ṣe yẹ. Ẹ má fi ibi sú àwọn èèyàn kan tí wọ́n tó ń wá ní the same opinion pẹ̀lú yín, because everybody lẹ́ ń kó pọ̀ sí tẹ́ ń gbé sípè. Mummy, everybody lẹ́ ń kó pọ̀ tẹ́ ń gbé sípè. Bá mi play kí ní ẹ wájú díẹ̀ sí.
Need justice for Mohbad. Justice for Mohbad. We need justice for Mohbad. Àṣírí yín ti fẹ́ tú báyìí, gbogbo evidence ti wà lẹ̀. We have a lot of evidence right now of how you guys killed that boy in the house. Now you want to go and bury him so that everything will just die like that. You are a liar. You are a liar. It is not time to bury Mohbad. It is not time.
Ẹ ṣe, mummy wa, ẹ ṣe, ojú ò ní tì yín. Mummy, ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ sọ o, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ sọ o. Ẹ má ṣe mistake dárúkọ ẹnìkankan pógún ọmọ yín lọ́bẹ o. Àti ìgbúrò ojú ọ̀bẹ lára rẹ̀ nínú gbogbo ẹjọ́ tá à ń gbọ́ látijọ́ yìí o. Ẹ̀yin náà, ẹ má parọ́ mọ́ àwọn èèyàn kan o. Ẹ má jẹ́ ká sọ òkú Mohbad di òkú tó máa fọ́ gbogbo ẹbí yín ká. Torí Ọlọ́run, torí Ọlọ́run, gbogbo ará ayé ń sìn, kì í ṣe ará Nàìjíríà nìkan mọ́, gbogbo ará ayé ti pín sọ́nà mẹ́ta: support in support ẹnìkan, against ẹnìkan, against ẹnìkejì, in support ẹnìkan, against ẹnìkan, in support ẹnìkejì. Ó ti pín yẹlẹyẹlẹ sí oríṣiríṣi ọ̀nà. Mummy wa, nígbà tí ilé ẹjọ́ ò tí ì sọ wípé nǹkan báyìí ni wọ́n ṣe fún un, ẹ dẹ̀ ń pariwo wọ́n gún lọ́bẹ, wọ́n gún lọ́bẹ, wọ́n gún lọ́bẹ, bí ìgbà tó jẹ́ pé ẹ lè fojú ọ̀bẹ hàn wá lára ẹ̀. Mummy wa, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó kọjá bó ṣe yẹ. Ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn ó kọjá bó ṣe yẹ. Ọlọ́run ni ọba tó mọ ohun gbogbo, tó lè so ohun gbogbo. Ọmọ yẹn, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé orí ọmọ yẹn gangan ó jà fúnra ara rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ọwọ́ nínú ikú Mohbad, ọ̀sán kan òru kan lòun náà lọ. Mummy wa, ẹ ṣe má jẹ́ ká kí ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bọ́ sọ̀ọ̀lọ̀ lórí ọ̀rọ̀ tí ò dá wa lójú tó. Èmi ò wá láti wá bu yín rárá. Mo fi Ọlọ́run Lédùmarè búra, mi ò wá láti wá bu yín, torí pé mo mọ̀ pé ara ta yín ni. Irú tó ṣẹlẹ̀ sí yìí, tó bá jẹ́ lómi ló tún ṣẹlẹ̀ sí, yóò tó ó tún lè tara times two bẹ́ẹ̀ yẹn ṣe tara yìí. Ṣùgbọ́n nǹkan tèmi ń sọ ni wípé ẹ jẹ́ ká to ọ̀rọ̀ mọ̀lẹ́bí yẹn pọ̀ ní màmá wa. Two wrong can never make a, never, never, two wrong can never, never make a right. Kò possible, kò possible. Wrong ó máa jẹ́ wrong ni, right ó máa jẹ́ right ni. Pé ká wá tá a bá kó 500 wrong jọ, kò lè túmọ̀ sí right. So ẹ ẹ ẹ ẹ irú àwa ti sọ pé a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad mọ́, ṣùgbọ́n gbogbo ìta ń gbọ́ yìí náà ń bá àyàn lọ́kàn jẹ́. Mummy wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ná sùúrù sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa so àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀. Ẹ má fi síbì kan, ẹ má fi síbì kan. Ok, wọ́n ń pariwo kán lọ ṣe DNA, kán lọ ṣe DNA. Tán bá wá ṣe DNA, tí ó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, mummy wa, ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ gba ọmọ at this age lọ́wọ́ ìyá rẹ̀ ni? Kẹ́ ẹ tó lè gba ọmọ náà, ó ní ìgbà tí òfin sọ pé ọmọ yẹn gbọ́dọ̀ dà, tọmọ yẹn fi lè sọ fún ara rẹ̀ pé ibi báyìí ni mo fẹ́ gbé. Màmá, tó bá wá jẹ́ láti sìn títí tọmọ yẹn ó fi di 18 years, tó bá jẹ́ pé ọ̀dọ̀ ìyá ẹ̀ náà ló gbé, gbogbo ń tẹ́ ẹ̀ ń sọ sílẹ̀ yìí náà ni ìyá ẹ̀ máa fi bá sọ̀rọ̀. Gbogbo ń tẹ́ ẹ̀ ń sọ sílẹ̀ yìí, ọmọ yẹn náà ó fi padà hate mọ̀lẹ́bí ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tá a bá wí lónìí, a ní lè sọ lọ́la. Gbogbo ń tẹ́ ẹ̀ ń sọ yìí, mummy wa, kò bójúmu tó, kò dáa tó.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ ní sánkú, ẹ ní parẹ́ máyé lára. Ṣé wàá rí àwa public náà, ṣe mọ̀ pé àwa náà ti pín sí oríṣiríṣi ọ̀nà yẹ́lẹ́yẹ́lẹ́ lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí tá a tẹ̀ bàtì, lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí tá a tẹ̀ bàtì. Ó ti ń túmọ̀ sí nǹkan míì lójú ayé. Ó ti lóòótọ́, alábíàmọ́ lọ́pọ̀lọpọ̀ yín, bó ṣe ń ta yín lára lẹ fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ tó fi ń dá ìbànújẹ́ sílẹ̀ nínú mọ̀lẹ́bí yẹn ni. Gbogbo tí kálukú ń sọ lóríṣiríṣi ìfẹ́fọ́ ẹnìkan against ẹnìkan, a fi ń ba mọ̀lẹ́bí yẹn jẹ́ ni, àfi tán mọ̀lẹ́bí yẹn ṣe. Ìyá wa, ojú ò ní tì yín, Ọlọ́run ò ní báyọ̀ yín jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí kú ọmọ mọ́. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí dùn náà lọ́tún lósì, níwájú, lẹ́yìn, láàárín, ẹ̀yin náà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí kú ọmọ ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ yín sìn. Èpè tí mọ̀mọ́ ṣẹ́ kò ní mú ẹnì kankan nínú yín pẹ̀lú ògo Ọlọ́run. Èpè tán ṣẹ́ yẹn ò ní mú ẹnì kankan nínú yín, torí wípé ìgbà tó ṣẹlẹ̀ sọ́mọ tí wọ́n ń sìn, gbogbo wa là ń bá wọn káàánú. Kí ló táwọn fẹ́ kábúrú yẹn ṣẹlẹ̀ sí ọmọ ẹlòmíì? Màmá, kí ló tẹ́yìn fẹ́ kí aburú yẹn ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì? Ṣé nǹkan tó dáa ni nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn ni tẹ́ tó fẹ́ kí irú ẹ̀ tó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn lọ? Gbogbo àwọn èèyàn tẹ́ rí pé wọ́n ń gbìjà Mohbad yẹn náà, ó ń dùn wọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ ní ẹlòmíì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi gbọ́, mi tiẹ̀ gbórúkọ Mohbad rí títí ó fi kú yẹn, nígbà tí mi ò kí ń jó sí irú music tó ń kọ, mi ò kí ń jó sí débi pé màá gbọ́, mi ò ń gbọ́ débi pé màá jó sí. So mi ò tiẹ̀ mọ Mohbad, ṣùgbọ́n ẹ wo tí èmi náà, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tèmi náà ti ṣe lórí ọ̀rọ̀ Mohbad sẹ́yìn. Mi ì mọ̀ rí bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọn ò mọ Mohbad, tí wọn ò gbọ́ Mohbad rí. Ìgbà tó tó kú yẹn náà ni ló tó di pé gbogbo ayé ṣe gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, mọ́mì, àwọn náà ń kẹ́dùn ni. Ìrònú tiwọn ló yàtọ̀ sí tiyín. Báwọn ò ṣe lè force yín kẹ́ ẹ ronú bí àwọn ṣe ń rò, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà lágbára àti lè force wọn kí wọ́n ronú bẹ́yìn náà ṣe ń rò. Ẹ lè force wọn kán ronú bíi tiyín, àwọn ò lè force ẹ̀yin náà kẹ́ ronú bíi tàwọn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ eléyìí táwa fúnra wa bá gbọ́, tèmi èmi máa ń listen sí superior argument ńgbà míì. Tí n bá consider tí Táyé wí, tí n bá consider tí Kẹ́hìndé wí, mo máa ń rí i pé mo wrong ńgbà míì, tó bá jẹ́ pé nǹkan tèmi sọ contrary sí nǹkan táwọn sọ ni. Lórí íńtánẹ́ẹ̀tì, mo ti apologize tó ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin. Kò mí pé àwọn tí mo apologize fún yẹn, kò mí pé wọ́n ń bọ́ mi, kò mí pé wọ́n ń fún mi lówó. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí náà ó ń wò ó, ń fún mi lówó náà ní nàá, torí wípé orí YouTube ni mò ń gbé sí. YouTube ó dẹ̀ sanwó fún mi, àwọn tí wọ́n dẹ̀ ń wò náà ni YouTube ó fi sanwó. So automatically, bí n bá tún wá rò ń rò pé àwọn yẹn ò bọ́ mi, bí ìgbà tèmi náà tún rórí rò ni. So n tí mò ń try láti sọ, mọ́mi wa, ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun, ẹ mọ́, ẹ̀yin ẹ mọ́ tó yé sọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ mọ́ dúró sí àkàn. Àgbàlagbà lẹ́yìn, ẹ tọ́jú bàbá bàbá Mohbad lọ. Ha, ẹ má jẹ́ kí ègún yìí, ẹ má jẹ́ kó lọ títì, ẹ má jẹ́ kó lọ títì. Ẹ rí ọmọ Mohbad gẹ́gẹ́ bí Mohbad. So ńgbà tí ẹ bá ti wá rí ọmọ Mohbad gẹ́gẹ́ bí Mohbad, ẹ mọ̀ pé ìyàwó tó ń bá yín tọ́jú ọmọ yẹn, ẹ máa rò náà bí Mohbad ni. Èmi ò sọ pé nìkan jẹ̀bi, èmi ò sọ pé nìkan ò jẹ̀bi, ṣùgbọ́n lóòótọ́ àwọn ọmọ Yorùbá, wọ́n lè bú Táyé, wọ́n lè bú Kẹ́hìndé, wọ́n lè bú Dòwú pé àjò yín ò tó, àjò yín ò tó, pọ̀lọpọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, ipa wo lẹ̀yin kó, kí lẹ̀yin ṣe? Yorùbá máa ń ronú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà bọ̀, a sì lè sọ nítorí ìjọ míì tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ ń bò míì, kọ́lọ́ má jẹ́ ká burú ọmọ ṣẹlẹ̀ láwùjọ wa. Mo bẹ̀ yín, mọ́mi wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó wù mí kẹ́ ẹ padà sórí íńtánẹ́ẹ̀tì, kẹ́ ẹ kàn sọ fáwọn èèyàn pé ẹ apologize.
Pé ẹ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ apologize pé ẹ ń ṣe àwọn èpè tí kò yẹ kí etí abiyamọ máa gbọ́. Ẹ apologize. Ẹ dẹ̀ wá ọgbọ́n àti ìmọ̀ tẹ́ ẹ fi máa kó àwọn igun mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ sójú kan. Ìgbà yẹn nìdílé yín ó máa tùbà tí ó máa tùsẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ pọ́rọ̀ ìdílé yín ni wọ́n tẹ̀bà tí in the whole world. Tó bá tó wá jẹ́ pé wọ́n tẹ̀bà tí lọ́nà tó dáa ni, ìbá fine. Wọ́n tẹ̀bà tí lọ́nà tí kan ò jọ kan, lọ́nà tí ó takora wọn. Ẹ jọ̀ọ́ mọ́mi wa, ojú ò ní tì yín, ẹ ní fara gbààwẹ̀. Gbogbo tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ sínú ìdílé yẹn mọ́. Ọlọ́run wà bá yín wo ọmọ tí Mohbad bí yẹn, gbogbo àwọn náà tó kù, bàbá Mohbad ni o, ìyá Mohbad ni o, ìyàwó Mohbad ni o, àtọmọ Mohbad ni o, pẹ̀lú ògo Ọlọ́run, a ní gbọ́ aburú sẹ́nì kankan nínú wọn. Aburú ò ní ṣe. Èmi ò dájọ́, mi ò wá dájọ́. A fi à ń pariwo, à ń fẹ́ justice, à ń fẹ́ justice. Sáwa la ṣètò justice fúnra wa ni? Ebi ibi tí ilé ẹjọ́ wà yẹn náà ni wọ́n ti ṣe justice. Ebi ẹni tó bá ní ẹ̀rí kan tàbí òmíì, ebi ibi tí yóò mú lọ nìyẹn. Ṣé orí íńtánẹ́ẹ̀tì ń bí láti ṣẹjọ́ Mohbad ni? Orí íńtánẹ́ẹ̀tì kọ́. Àdẹ ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń dá sí náà, ọ̀pọ̀lọpọ̀ wa náà ń sọ̀rọ̀ ńgbà míì bíi pé bíi pa à ń dájọ́ tó wà ńlẹ̀ yìí ni. Ànírà burú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ yìí, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní gbé ọmọ yín sin pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa. Ẹ jọ̀ọ́ màmá, ẹ bá wa ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yìí. The only àtúnṣe yẹn náà ni pé èmi kàn fẹ́ ká ẹ apologize fún àwọn èpè burúkú burúkú tí ẹ ṣẹ́ fún àwọn èèyàn tó bá sọ̀rọ̀ ní comment, tó bá comment nínú lórí ọ̀rọ̀ tẹ́ sọ. Àwọn ọmọ orílẹ̀-èdè náà ni ó comment. Àwọn ọmọ orílẹ̀-èdè náà, bí àwọn náà bá sì di ṣe feel ní mind wọn ni wọ́n ó ṣe sọ̀rọ̀ yẹn síbẹ̀, nítorí pé nǹkan tẹ́gbẹ́ yìí náà ṣe feel lẹ sọ jáde yẹn. So ẹ ní right láti sọ pé àwọn ò gbọ́dọ̀ sọ tí ó wà ní mind wọn. Ẹ wo Ìyábọ̀ Òjó àti Tóńtó, àbí kílẹ̀ ń pè tẹ́ ń gbé ṣépè yìí, màmá, ẹ má gbé wọn ṣépè. Bàbá Mohbad ti sin Mohbad. Àwọn ẹni yìí wà nínú àwọn èèyàn tó sọ pé àwọn fẹ́ justice kí wọ́n tó lọ wú òkú Mohbad. Ẹ má jẹ́ àfibi sú wọn, ẹ má jẹ́ ká fibi sú wọn. Ìdí tẹ́ fi rí pé àwọn èèyàn kọ̀ọ̀kan ń bú wọn ni pé ọ̀rọ̀ yẹn ti pín sóríṣiríṣi ọ̀nà. Àwọn kan support eléyìí against eléyìí, àwọn kan support eléyìí against eléyìí. Nítorí fà tẹ́ fi rí pé àwọn èèyàn kọ̀ọ̀kan, but kò yẹ kẹ́yìn bá wọn bú wọn, kò yẹ kẹ́yìn bá wọn bú wọn. Mo wá bẹ̀ ẹ̀yin náà tí ẹ̀ ń sọ pé ẹ̀ sin òkú. Òkú yìí sòkú ọmọ yín, kì í sòkú ẹ̀gbọ́n yín, kì í sòkú àbúrò yín. Èwo ni tiyín pẹ̀lú pé dandandandan ẹ fẹ́ lọ sin òkú táwọn olókùú bá láwọn ò tí ì sin òkú wọn? Ah, hey, ìwọ̀n ni èèyàn máa ja irú ìjà báyìí mà. Ìwọ̀n lèèyàn jà á mọ́ o, ìwọ̀n lèèyàn jà á mọ́ o, torí pé ọmọ tó kù yìí kì í ṣe mọ̀lẹ́bí ọ̀pọ̀lọpọ̀ nù wa. So àwọn akọ́lá dẹ̀ máa dictate nǹkan tí mọ̀lẹ́bí wọn ó ṣe. Tí ara bá ta wá, a lè sọ tó wu àwa, but that does not mean pé nǹkan tó wu àwa tá a sọ yẹn làwọn mọ̀lẹ́bí gbọ́dọ̀ ṣe. Àwọn náà ní inú tiwọn tí wọ́n ń rò. Ṣùgbọ́n instead kí gbogbo wa pawọ́pọ̀ ká sọ̀rọ̀ yẹn nítùnbí nùbí, káàrin wọn má bàa bàjẹ́, àtúnwá ń bàjẹ́ sí i. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì yín. Mo bẹ̀ yín, àní fojú sunkún ọmọ, àní fara gbà wẹ̀. Yìí ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, Ọlọ́run ní báyọ̀ yín jẹ́. Ọlọ́run ní fi náà ọmọ jó gbogbo yín, àtàwọn táwa Nàìjíríà, àtàwọn gbogbo àgbáyé ni mo ṣàdúrà fún. Ọlọ́run ní fi náà ọmọ jó ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ wa ò ní sojú wa kú. Àfọwọ́páwo, àfèrègì jòbì, ọwọ́ wa àní fi gbọ́mọ sí. Ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì wá. Mi ò ní sọ jù báyìí lọ. Ẹ ṣé gan.